Òkìkí Oríyọmí ọmọ Adékúnlé. Ọmọ ọba ni ó, ọmọ ọba ni. Ọmọ ọba ni ó, ọmọ ọba ni.
Ọba kéré, ọba ní.
Oríyọmí ó, ọmọ Adéwọlú ó, ọmọ ọba ni.
Ìjòyè kéré.
Olúbàdàn tuntun nílẹ̀ Ìbàdàn, ọmọ ọba tuntun ni. Olúbàdàn tuntun nílẹ̀ Ìbàdàn, ọmọ ọba tuntun rèé o. Ìdó ẹ ọmọ ọba ni. Wíwọ́ rẹ̀ ọmọ ọba ni. Ìsọ̀rọ̀ rẹ̀ gan ọmọ ọba ni. Ìjókòó rẹ̀ gan ọmọ ọba ni o. Ọmọ ọba ni o, ọmọ ọba ni. Fìlà tí ń bẹ lórí ẹ̀ fìlà ọba ni. Àwọ̀jú rẹ̀ gan tọba ni.
Ó sóríire.
Òkìkí o.
Mò ń jẹ́ ọ.
Ó ti dọmọ ọba èyí náà o. Ọdún tí ó bá dùn mí kọlọ rẹ̀ jù kọjá òkìkí tí ìdọmọ ọba Olúbàdàn lẹ́bàdàn.
Ó sóríire.
Ọba tó dá ọ sáyé ló fi ọjọ́ ọ̀gá gbogbo wọn. Ọmọ ọba ni ó, ọmọ ọba ni. Orí omi ó, ọmọ Adéwọ̀lú ó, ọmọ ọba ni. Òkìkí ó, agbèrè ọ̀gá ọmọ àyòrò. Ọmọ ìṣèwọ́ tẹ́ kọ́ mójúlé kókókó ní.
Kí n jókòó díẹ̀ nù.
Ọyájọ́ kọ́lẹ̀.
Kí n jókòó.
Ọmọ lóhùn tí ó bá àparò ṣe. Ọmọ lóhùn tí ó bá àparò gùn.
Ẹ nígbà àga ọmọ ọba nù.
Ọmọ àfọ̀rẹ́ àparò ogun tẹ. Ọmọ àfihàngì àparò sóògùn.
Ẹ má fi nǹkan sí ọmọ ọba.
Ọmọ ewé kan ni mo pè é. Òkìkí o. Yóò kóró yé. Ọmọọba yóò kóró yé. Òkìkí o. Léèké máa ń ṣe.
Mò ń jẹ́ ọ.
Ọmọọba o. Níbi níhàn ni o. Ọmọ ló ti ọba àparò ogun. Ọmọ ló ti ọba àparò ṣe. Ọmọ fẹwé àparò ogun ṣe. Ọmọ fìyànjẹ àparò sóògùn. Ọmọ ewé kan ni mo pè é. Ìgbà ewé ló jẹ́ ní lójú ọ̀rọ̀. Agbèrè ọ̀gá ọmọ ẹkùn ààyè. Agbèrè ọ̀gá òkúrọ̀ bí ẹ bá ń kó kúrọ̀ máa borí. Bàbá bàbá ńlá bàbá wọn ni. Òkìkí o. Ẹni tó bá jáwé kan nílé bàbá yín tó ló ń fẹ́ fi ṣoògùn. Ẹgbàá kan ni. Bẹ́yàn bá já méjì. Òkìkí o. Ẹgbàá méjì. Jókòó yẹ bẹ́yàn bá tó kanjú àtọ̀já mẹ́ta ẹgbàá mẹ́ta ni. Bó bá já mẹ́rin ẹgbàá mẹ́rin ni. Bó já márùn ẹgbàá márùn. Bó já mẹ́fà ẹgbàá mẹ́fà. Bó já méje ẹgbàá méje. Bó já mẹ́jọ ẹgbàá mẹ́jọ. Bó já mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Bó já mẹ́wàá ẹgbàá mẹ́wàá náà ni onítọ̀hún lórúkọ owó. Òkìkí o. Àwọn bàbá yín ní gbégbá yùn lájà. Mo rẹ́kẹ́sẹ́ mo bá wọn gbégbá wọ. Àfojúdi mi pọ̀. Wọ́n ìṣẹ́jọ́ lóògùn ọgbọ́gun rẹ̀ lẹ́nu lọ́wọ́. Òpó tí kòdò gbárùgbó alárúgbó rẹ̀ nù gbàrẹ̀ ìjọ ògùn láyà. Ẹ wá sọ fọlárúgbó kó parúgbó ẹ̀ mà. Bàbá tí yín bá sọ̀rọ̀ lọ́la ni. Àgbẹ̀rẹ̀ ọ̀gá ọmọ àgbẹ̀bí ilé. Àgbẹ̀rẹ̀ ọ̀gá ọmọ àgbẹ̀bí òde. Àgbẹ̀rẹ̀ ọ̀gá ọmọ ayòrò. Ọmọọba ni ó, ọmọọba ni. Yóò bá yé wọn ní gbogbo Ìbàdàn ní gbogbo àgbáyé. Ọmọọba ni ó, ọmọọba ni. Orí àmì ó, ọmọ Adéwọ̀lú ó, ọmọọba ni.
Ó sóríire. Ẹ ṣeun o, ẹ̀yin aláyàpá.
Ọmọọlá, ọmọọlá, dákun, èmi ní í sí ọ. Ó ti tó bí òṣùpá 3 ní ìsìn tó ti rí ọ. Èmi ní í sí ọ gan pàtó.
Bámidélé wo n ti ń ṣe mí inú ara ni n tó ń ṣe mí bí kí n mọ̀ nà ẹ̀jẹ̀ ni ẹ̀jẹ̀ ni àmọ́ pé ó ṣe
Mo ní bá yín gbé pàpánu ìwá ni. Mo sì ń dáná lọ́wọ́ o. Mo ń dáná.
Lónà ìwọ́n tẹ̀ sí máa ń ṣe báyìí sásìkò ìlú ẹ̀kọ́ tún wá nítorí Ọlọ́run ẹ̀ tún ò lójú ní báyìí.
Dákun dákun dúró náà, ṣé ìwọ náà máa tọ́ fún mi ní àkókò tí màá wà ní àbí kí ni tí ọ̀nà báyìí náà? Ah, má dùn mí lára jà yẹ. Ẹ gbà mí. Ọmọ àti yọ̀kẹ́, mo gbọ́ pọ̀ mu mílíkì lánàá, ọtún ti mú lónìí, a kò sí wàhálà, ẹ̀mí tí ń gbà náà mo ti dẹ́ kò sí wàhálà.
Baálé mi, ṣé kinní yín tún ti dé ni?
Ẹ dákun ní gbẹgbẹgbẹgbẹgbẹ sọ ẹ kíni rẹ tó dé.
Jẹrúrú ni o, sẹ́ẹ̀rí ibẹ̀ tí ń wo kinní ìpàpánu tí mo gbé wá. Òun náà ni ó tó gbà nínú rẹ̀. Bó bá ti ń jẹ́ báyìí ni mo gbà. Ó ti sú mi.
O gbọ́, o gbọ́, irú ìwà bò ọ sì bí mi lẹ ẹ kókù Ẹ sì sọ fún mi ní sì máa yín wégbó ogi.
Irọ́ ni lè ṣiṣẹ́ kankan, kò níbi kankan tí ń lọ lára rẹ̀. Kò lè ràn kankan.
Àṣejọnu èmi ti mú ijó ọ̀pọ̀rọ̀ rẹ̀ wá.
Kí ni?
Sọ́ọ̀rì kí lẹ́lẹ̀?
Ṣé o?
S2 Ultimate Herbal Mixture. Sorry.
Má lo níbo.
Wo sọ́ọ̀rì.
Má gbà o. Májèlé ni o, má gbà lọ́wọ́ rẹ o.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, dákọ̀ ẹ̀jẹ̀ ríru. Ebi wọn náà sọ ní ìsìn pé gbogbo oògùn mo ti lò, mo ti lò, òfin sara dídí ni jẹ́ ìgbélé àbùkù bá mú tọ́ḿbìlà wá.
Má lo.
Bá mú tọ́ḿbìlà wá.
Ó bẹ́ẹ̀ lo.
Bá ṣe, bá ṣe, bá ṣe.
Má lo.
Jẹ́ ń lò, jẹ́ ń lò, ebó fi sara, ó fi sara Àlọ́ ó fi sara dídí ni.
Má lo. Dákun, dákun, má lo. Má lo.
Fi sara dídí, fi sara
Má dà lo, májèlé ni o, ikú ni o. Mo kú o, ara mi o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo fẹ́ sí o lè mu, ó mu, ó mu, ó mu, ó mu.
Ó mu.
Ọ̀ka yìí, ọ̀ka yìí.
Ọ̀dà àbá.
Ọ̀ka yìí, ọ̀ka yìí.
Ọ̀dà àbá. Ẹ mọ̀ mọ̀ sí. Èyí mọ̀ dáa.
Sọ tó fẹ́ sí.
Ọlọ́run Níbo ló ti rà?
Egbògi dá o. Egbògi dá o.
Níbo ló ti rà, Bámidélé?
Sọ ti.
Ẹ̀wẹ̀ dá.
S2 Ultimate Herbal Mixture.
Herbal Mixture ni.
Yọ yọ yọ.
Ó máa ra yá. Ó máa ra yá yágíyágí o.
Àmọ̀ Máa gbé lọ ní.
Àwọn ọ̀làrú rẹ̀.
Máa gbé lọ ní. Bámidélé o ṣe, mo dúpẹ́.
Ẹ ńgbà tó wá kí n kó ṣe ó ti ń gbé lọ.
Ẹ yọ lọ́ra mi.
Ẹ a kàn sí yọnu. Mo ní ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn lọ́wọ́. S2 Ultimate Herbal Mixture.
Bẹ́ẹ̀ni.
Good for what? Blood pressure. Ìwọ tí o bá ní ẹ̀jẹ̀ ríru, tí o ò rí oorun sùn, ò ń bá orí fífọ́ pínra. Ìwọ ló kí ni? S2 Ultimate Herbal Mixture.